Má síbi tí òde o. Ẹgbẹ́sẹ̀ wá ká bá yín polówó.
Ẹ jẹ́ kí a máa kí gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ olólùfẹ́ wa wípé ẹ tó kù dédé àsìkò yìí. Gẹ́gẹ́ bí a ṣe ti tọrọ gáfárà lọ́wọ́ yín pé gbogbo ẹ̀yin tá a máa ń pín nǹkan àwẹ̀ fún, ẹ má bínú o, íńtánẹ́ẹ̀tì ló shut down ní Ghana. Ìdí nìyẹn tí ẹ fi gbọ́ wa láti bí ọjọ́ 3 sẹ́yìn. Ṣùgbọ́n ṣe rí lẹ́nìí, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ gba nǹkan àwẹ̀, tẹ́ fẹ́ gba Ramadan giveaway, ẹ jẹ́ kí n sọ fún yín pé látàrí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yẹn, kò sí ìbéèrè kankan tá a máa bi yín lénìí. Ẹni tó bá ti wọlé, ó máa kọ́kọ́ gba owó ìṣínà ìná, á dẹ̀ gbowó sàárì. Ṣùgbọ́n kinní kan ní kẹ́ ẹ ṣe láti má tan ara yín, kẹ́ẹ̀dẹ̀ tó má tan àwa. Ṣe rí dìmọ̀ bẹ́ẹ̀ ṣe ń ṣe program yẹn, bẹ́ẹ̀ náà ló ń ṣò lórí system wa. Ẹni tí ò bá ṣíà ẹ̀, ó lè mọ́ láǹfààní àti kópa. Tí call yín bá wọlé gan sọ́dọ̀ wa, táwa wo orí system, tá rí pé orúkọ yóò sí lára àwọn tó share program yẹn ní 20 times, ó túmọ̀ sí pé a máa disqualify yín, ẹ̀ ní lè jẹ́ owó yẹn. Ṣùgbọ́n tẹ bá kàn ti wọlé, kò sí nǹkan tẹ máa ṣe kọjá wípé ẹ kọ́kọ́ share program yìí 20 times náà. Ìyẹn fún ẹ̀yin tẹ bá fẹ́ gba owó ìṣínú àbówó sàárì ní o. Tẹ bá kọ́kọ́ ti wọlé sórí ètò yẹn, ẹ kọ́kọ́ share ẹ̀ sí ọ̀nà 20 times. Ẹ share ẹ̀ fáwọn èèyàn lórí Messenger, ẹ share ẹ̀ fún wọn lórí WhatsApp contact, ẹ share ẹ̀ káàkiri káàkiri 20 times. Ṣẹ́rí tẹ́ bá ti share ẹ̀ 20 times, ó ti parí o. Ìyẹn gangan ló máa jẹ́ kí ẹ láǹfààní láti kópa. Àdẹ̀wà níbi ìbéèrè kankan ju pé tó bá ti di àsìkò tá a bá ti ṣe ojú òpó sílẹ̀ báyìí, kí lorúkọ yín báyìí, account number yín ló kù tá a máa tẹ̀, tá a máa béèrè. Aràn ní yáyá kó wà tàlátò, aràn ní yáyá gbọ́dọ̀ jẹ owó lè ní o, ó gbọ́dọ̀ gba owó lè ní o. Ẹ bẹ̀rẹ̀ sí ní share ẹ̀ 20 times. In fact, tó bá jẹ́ pé mi lẹ́yìn ní bó tiẹ̀ máa share ẹ̀ ju 20 times lọ. Ẹ repost ẹ̀ dáadáa. Ẹ wá jẹ́ ká lọ dúpẹ́ lọ́wọ́ àwọn tó ní ká fún yín lẹ́bùn, àwọn tó fún wa lówó tó ní ká máa pín fún yín. Ẹ má gbàgbé o, bí mo ṣe ń ka orúkọ wọn, ìbéèrè lè jáde láti ibẹ̀ o, ẹ má gbàgbé o. Mo dúpẹ́ lọ́wọ́ mọ́mì wa kan tó jẹ́ pé wọ́n jẹ́ kókó nínú àwọn tó jẹ́ fans wa, Mrs Fúnmi Láyọ̀, Chief Mrs Fúnmi Láyọ̀. A dúpẹ́ gan lọ́wọ́ wọn fún àdúrótì. Wọ́n jẹ́ kan lára àwọn tí ó fún wa lówó tí wọ́n ní ká máa pè fún yín. Bákan náà, mọ́mì wa kan náà ń bẹ, Chief Mrs Abibat, Chief Mrs Abibat. Wọ́n ní ìdí tí a ṣe fún wa lówó pé ká máa pín fún àwọn aláwẹ̀, wọ́n ní òun ni wípé àwọn ṣe ní ìrántí bàbá àwọn àti ìyá àwọn tó jẹ́ pé wọ́n ti padà sọ́dọ̀ Ọlọ́run, Mr and Mrs Bashiru Adu Lamina. Wọ́n ní àwọn ṣe ní ìrántí wọn. So mọ́mì wa Mrs Abibat, bí ó ṣe jẹ́ nìyẹn. Bákan náà, mọ́mì wa kan náà ń bẹ tó jẹ́ pé kò sí bí a ṣe fẹ́ ṣe, kò dẹ̀ sí bí a ṣe fẹ́ sọ̀rọ̀ tí a máa gbàgbé wọn, torí pé anytime tí a bá ti pè fún àwọn èèyàn kan pé wọ́n nídìí ìrànlọ́wọ́, òun làwọn náà máa ń bá wa dá sí i. Gbogbo gbà òun ni wọ́n máa fi ń support wa. Àwọn náà tó wá fún wa lówó náà wípé ká fún àwọn aláwẹ̀. A tún appreciate mọ́mí wa yẹn náà, Mrs Sidi, yes, láti Amẹ́ríkà, Mrs Sidi, adúpẹ́ gan lọ́wọ́ wọn àná fún wa. Ẹ wá jẹ́ kí n gba orí ọwọ́ yẹn kí n kọjá lọ láti lọ kí Alhaji Musiliu Ayinde Akínsànyà, MC Olúọmọ. Alhaji Musiliu Ayinde Akínsànyà, MC Olúọmọ, àwọn náà fún wa. Ọdọọdún náà tiẹ̀ máa ń fún wa náà bí ká máa fún àwọn èèyàn lówó. Bákan náà, Alhaji Ọláṣẹ́ù Àbànà, anáwó bí ẹ tó ń tẹ̀wó, Ọláṣẹ́ù Àbànà, ẹ ṣé o. Àwọn náà tó fún wa lówó náà pé ó yá, Quadri Hamzat, bá a ṣe máa ń ṣe lọ́dọọdún, ó yá, ẹgbà ẹ máa fáwọn tí ibi bá ń pa. Bákan náà, mo wá kí ẹ tó jẹ́ aláṣẹ àtolúdarí iléeṣẹ́ OEA Apps, àwọn tó jẹ́ official sponsor Ramadan program wa nìyẹn o. Ẹ túbọ̀ máa ṣí àyè gbogbo ẹ̀yin tó bá jẹ́ pé ẹ wà lórí rédíò báyìí báyìí tẹ́ ẹ fẹ́ gba owó ìṣínú. Bẹ́ẹ̀ bá ṣe wá ń ṣí àyè, má gbàgbé, orí rédíò app wa láti máa pàdé tó bá ti tó àsìkò tá a máa ṣí ojú òpó sílẹ̀ o. Ẹ jọ̀ọ́, ẹ má ṣe mistake, kẹ́ má gbàgbé o.
Rédíò app wa, ibẹ̀ lẹ máa tó bá ti tó time tá a bá ti fẹ́ ṣojú òpó sílẹ̀ báyìí, a máa close Facebook, ẹ wá pàdé wa lórí rédíò app. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá tí ì download rédíò app wa yẹn, ẹ tètè lọ download ẹ̀. So bí mo ṣe ń dúpẹ́ lọ, ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ OEA, Prince Ọlámilékan Olówù, ẹ ṣé gan fún support yín fún Ramadan ọdún yìí. Mo dẹ̀ ń kí ẹ mọ́mí wa náà, Alhaja Daudu lamẹ́ríkà. Alhaja Daudu, ẹ ṣé gan ni, àwọn náà dúró tì wá, àti gbogbo ẹ̀yin tó jẹ́ pé ẹ ti tawọ́ sáwọn èèyàn pé ọ̀yà ìgbà èmi náà fáwọn èèyàn, èmi náà fáwọn èèyàn, ẹ ṣé gan ni, a dúpẹ́ lọ́wọ́ yín. Now, ìròyìn la máa kọ́kọ́ mú wá fún yín. Ẹ dẹ̀ ní láti farabalẹ̀ tẹ̀lé ìròyìn yẹn. Nígbà tẹ́ ẹ bá gbọ́ tán, ó lè jẹ́ pé nínú nǹkan tá a sọ, ibẹ̀ náà la kàn ti máa mú ọ̀rọ̀ jáde fún yín. Ṣùgbọ́n kẹ́ ẹ má gbàgbé, ẹ̀yin tẹ́ ẹ máa jẹ ẹ̀bùn, tó bá ti tó àsìkò, ẹ kọ́kọ́ farabalẹ̀ gbọ́ ìròyìn tí mo fẹ́ kà yìí. Tẹ́ bá ti gbọ́ ìròyìn yẹn tán, ẹ wá kọjá lọ sórí rédíò gangan, orí rédíò app wa yẹn mo sọ fún yín, ibẹ̀ ni kẹ́ ẹ ti máa pàdé wa lójoojúmọ́. Ẹ jẹ́ ká kọ́kọ́ ka ìròyìn, kẹ́ ẹ gbọ́ ìròyìn eléyìí tá a mú wá àtàwọn nǹkan tó jáde tá a fẹ́ fi tó yín létí. Mo sọ kinní kan fún yín lẹ́ẹ̀kan wípé àwọn ìṣẹ̀lẹ̀ kan bẹ tó jẹ́ pé ìṣẹ̀lẹ̀ tó lágbára ni. Ọkùnrin kan bẹ tó jẹ́ wípé awakọ̀ ni, wọ́n ló kú sínú ọgbà fásitì Ìlọrin. Ẹ̀yin tẹ́ wà lórí Facebook tẹ́ fẹ́ gba ẹ̀bùn ìṣínú àti sàárì, ẹ má ṣe mistake o, ẹ gbọ́ mi dáadáa o. Ẹnìkọ̀ọ̀kan kó share ẹ̀ 20 times. Lẹ́yìn ìgbà yẹn, tí o bá tí ì download QH Radio lórí Play Store tẹ́lẹ̀tẹ́lẹ̀, tètè lọ download ẹ̀ sìn, torí tó bá ti di àsìkò ìgbà tá a fẹ́ ṣe ojú òpó sílẹ̀ orí rédíò yẹn, a máa close Facebook, àwa jọ máa pàdé lórí rédíò. Ẹ tètè lọ download rédíò yẹn, QH Radio lórí Play Store, ẹ lọ download ẹ̀, tàbí ẹ̀yin tẹ́ bá lo iPhone, kẹ́ lọ download ẹ̀ lórí App Store. Orí rédíò yẹn lẹ́ẹ̀tì máa gbọ́ wa online yẹn lórí rédíò. Tẹ́ bá ti download app yẹn tán, app yẹn lẹ́ẹ̀kan máa click, òun lẹ́ẹ̀fì máa gbọ́ wa live. Ẹ má ṣe mistake o. Ẹ wá máa tẹ̀lé mi nínú àwọn ìròyìn ẹbí bá ṣe mú wa. Gbogbo àwọn tó ṣekú pa ọmọ ogun 16 ní Delta, wọ́n ní gbogbo wọn ni wọ́n jẹ̀yà lábẹ́ òfin. Ìjọba ìpínlẹ̀ náà ló sọ bẹ́ẹ̀. Ìjọba ìpínlẹ̀ Delta ó ti korojú sí ìṣekúpani àwọn ọmọ ogun Nàìjíríà eléyìí tó wáyé nílùú Okuama ní ìjọba ìbílẹ̀ ìlà oòrùn Ughelli. Gómìnà ìpínlẹ̀ náà, Sheriff Oborevwori, òun ló sọ pé ìjọba òun yóò ṣe gbogbo ohun tó yẹ láti ṣàwárí gbogbo àwọn tó lọ́wọ́ nínú ìkọlù àwọn jagunjagun náà, wọn yóò sì fi ojú winá òfin. Wọ́n ní ẹni tó jẹ́ gómìnà ìpínlẹ̀ náà ló sọ ọ̀rọ̀ náà nínú àtẹ̀jáde kan tí agbẹnusọ rẹ̀ Festus Ahon fi léde. Gómìnà ní òun bá àwọn mọ̀lẹ́bí àwọn ológun tó bá ìṣẹ̀lẹ̀ náà lọ kẹ́dùn. Ó ní ìṣẹ̀lẹ̀ náà burú jáì, ó sì jẹ́ ohun tó jẹ́ pé ohun àjòjì òun ló jẹ́ sí àwọn èèyàn ìpínlẹ̀ Delta láti máa pa àwọn ológun tó ń dáàbò bo ìlú. Wọ́n ní bí ọ̀rọ̀ náà ṣe bẹ̀rẹ̀ lélẹ́yìí o, kẹ́ ẹ gbọ́ mi dáadáa. Ṣáájú ni ìròyìn ti kọ́kọ́ jáde tó ní ìgboro tìtì nípa bí àwọn ọ̀dọ́ kan ṣe kọlu àwọn ológun tí iye wọn jẹ́ 16, 16. Nínú àtẹ̀jáde tí iléeṣẹ́ ọmọ ogun Nàìjíríà fi léde, ó ní àwọn kan ló ké pe iléeṣẹ́ ọmọ ogun láti dá sí ọ̀rọ̀ aáwọ̀ kan nílùú Okoma, àmọ́ tí àwọn ọ̀dọ́ kan tí wọ́n ṣekú pa àwọn ológun tó lọ síbẹ̀. Ẹnìkan tó jẹ́ agbẹnusọ iléeṣẹ́ ọmọ ogun Nàìjíríà, Tukur Gusau, ó sọ nínú àtẹ̀jáde náà, ó ní pé ẹni tó jẹ́ adarí ikọ̀ àwọn ọmọ ológun tó lọ síbẹ̀, ọ̀gágun mẹ́ta tó ní oyè major àti captain, tó fi mọ́ àwọn ọmọ ogun tó lé ní 12, wọ́n ní gbogbo wọn ni wọ́n bá ìṣẹ̀lẹ̀ náà lọ o. Gusau sọ pé àwọn ọ̀dọ́ ìlú náà kọ̀ láti jẹ́ kí àwọn akẹgbẹ́ àwọn ológun náà tí wọ́n ké pè wọ́n, wọ́n ní wọ́n kọ̀ láti jẹ́ kán wọlé o. Gẹ́gẹ́ bí ohun tá a gbọ́ àti nǹkan tí wọ́n sọ, ìjà kan tó ń wáyé láàrin ìlú Okuama àti Okoloba làwọn ọ̀gágun ológun náà tí wọ́n pa náà, ìjà yẹn ni wọ́n fẹ́ lọ yanjú kí wọ́n tó pàdé ikú òjijì lọ́wọ́ àwọn ọ̀dọ́ ìlú ọ̀hún. Bákan náà, wọ́n ní ẹnìkan tó jẹ́ ọ̀gá àgbà iléeṣẹ́ ọmọ ogun Nàìjíríà, ọ̀gágun Gwabin Musa, ó ti pàṣẹ pé kí wọ́n bẹ̀rẹ̀ ìwádìí ní kíákíá láti mọ kúlẹ̀kúlẹ̀ ohun tó ṣokùnfà ìkọlù náà.
Ó sì ti fi ọ̀rọ̀ náà tó ìjọba ìpínlẹ̀ Delta létí. Ọ̀pọ̀ aráàlú ló ti bẹ̀rẹ̀ sí ní fi èròǹgbà wọn léde lórí ìkọlù àwọn ọmọ ogun náà àti irú ikú tí wọ́n kú. Ìròyìn ní ìrèé tó ní ọlọ́ọ̀mà ní kí ó ṣàánú wa o. Ẹnìkan tó jẹ́ awakọ̀ kórópè wọ́n ló kú sí orí stiarin nílọrin. Ariwo sọ, àwọn èèyàn pariwo, wọ́n ní ha, irú kí leléyìí? Bí ìròyìn náà ṣe wà lọ́wọ́ ìsàlẹ̀, ìròyìn yẹn ló fọwọ́ lẹ́rán tó sì ń ṣẹ́jú péúnpéún tí omi sì bẹ̀rẹ̀ sí ní jáde lójú ìròyìn tá à ń sọ yìí. Ó ní inú ìbànújẹ́ àti ọ̀fọ̀ ni mọ̀lẹ́bí Lukman tó ń fi ọkọ̀ ná inú ọgbà fásitì Ìlọrin nílùú Ìlọrin wà báyìí o. Ẹnìkan tó jẹ́ dráìvà náà òun ni wọ́n ló kú lójijì tó ń gbé àwọn akẹ́kọ̀ọ́ fásitì Ìlọrin láti agbègbè Tánkẹ́ lọ sí inú ọgbà ilé ẹ̀kọ́ ọ̀hún. Àwọn oníròyìn gbọ́ pé ní ọjọ́ Ẹtì Jímọ̀ tó kọjá tó jẹ́ ọjọ́ 15 oṣù kẹta ọdún 2024, òun ni ìṣẹ̀lẹ̀ burúkú náà ṣẹlẹ̀ tí Lukú tí ń wa ọkọ̀ kórópè ó wà lọ nínú ọgbà fásitì Ìlọrin láti agbègbè Tánkẹ́ tó sì dédé doríkodò tí kò lè darí ọkọ̀ náà mọ́. Kí wọ́n tó ṣẹ́jú pẹ́, ọkùnrin náà ni wọ́n ló ti jáde láyé o. Bí awakọ̀ náà ṣe dágbére fáyé rèé. Ọ̀kan lára àwọn èrò tó gbé tó fi di olófìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀, ó sọ pé ní lílọ tí ọkọ̀ náà ń lọ, ó lóun gangan lòun tiẹ̀ tẹ bíréèkì ọkọ̀ náà tóun dá dúró. Nígbà tó ń sọ̀rọ̀ gba orí WhatsApp, ó ní láti agbègbè Tánkẹ́ ni olóògbé ọ̀hún ti gbé àwọn tó sì gbé àwọn lọ sí inú ọgbà ilé ẹ̀kọ́, àti pé iwájú ni òun jókòó sí o. Ọkùnrin náà ní ṣàdédé lòun rí i pé dẹ́rẹ́bà náà ó ti mú orí lọlẹ̀ lórí eré, èyí tó mú kí ọkọ̀ náà kó máa wọ inú igbó lọ, ṣùgbọ́n òun sáré tẹ bíréèkì ọkọ̀ náà mọ́lẹ̀ tí ọkọ̀ náà sì dúró. Ó ní bó tiẹ̀ jẹ́ wípé àyà wọn ti já o, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ à ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé gbogbo ẹ̀ dúró. Ó ní ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ òun gangan òun ló pe àkíyèsí òun tó sì pariwo, bàbá bàbá, ẹ wá rí pé mọ́tò ti ń sáré lọ sínú igbó ni. Mo sáré fi ẹsẹ̀ tẹ bíréèkì, ọkọ̀ náà sì dúró. Wọ́n sáré gbé dírẹ́fà náà lọ sí ilé ìwòsàn níbi tí wọ́n ti fìdí rẹ̀ múlẹ̀ pé ó ti dágbére fáyé. Gbogbo ohun tó ṣẹlẹ̀ kò ju 30 ìṣẹ́jú lọ tó fi di wẹ́lu. Ọ̀kan lára àwọn dírẹ́fà tó jẹ́ akẹgbẹ́ rẹ̀, Sulaiman Malik, ó ní ọjọ́bọ̀ ọjọ́ Thursday tó lọ yìí ni ọkùnrin tó kù yìí ló ń kí òun kú ewu ìjàmbá ọkọ̀ tóun gan ní láìpẹ́. Ó ní tóun tiẹ̀ wá mọ̀ pé ikú tiẹ̀ gangan ó ló ti súnmọ́. Malik ní wọ́n ti sin òkú rẹ̀ báyìí ní ìlànà mùsùlùmí. Ó fi kún pé ńṣe ni ara rẹ̀ ló le koko tí èèyàn kan ò lè sọ pé yóò kú ní nǹkan bí 30 ọdún sí àsìkò tá a wà yìí. Nígbà tó ń sọ̀rọ̀, ẹni tó jẹ́ adarí ẹ̀ka tí wọ́n ti ń gbé ìròyìn jáde ní fásitì ìlú Ìlọrin, Ọ̀gbẹ́ni Kúnlé Akógun, ó fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀, ó sì júwe ìṣẹ̀lẹ̀ ọ̀hún gẹ́gẹ́ bí èyí tó gba omijé lójú ẹni. Ó ní ìṣẹ̀lẹ̀ náà ó mú wa rántí pé ilé ayé ilé asán lásán ni o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ti sọ̀rọ̀ tí wọ́n sì pariwo pé ìṣẹ̀lẹ̀ báyìí ó jẹ́ nǹkan tó ṣọ́ọ̀kì àwọn. Ìròyìn eléyìí tó máa jẹ́ lẹ́ẹ̀kẹta tí mo máa mú wá fún yín kó tó di pé a máa lọ sí ojú òpó sílẹ̀, òun ló ń béèrè lọ́wọ́ gbogbo èèyàn pé ṣé lóòótọ́ ni ẹnìkan tó ti fi ìgbà kan jẹ́ alága ẹgbẹ́ awakọ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ tẹ́lẹ̀, Alhaji Lateef Akínṣọlá, tọ́pọ̀lọpọ̀ èèyàn ń pè ní Tokyo. Ìròyìn béèrè, ó ní ṣé lóòótọ́ ni pé wọ́n ti jáde láyé? Alága ẹgbẹ́ àwọn awakọ̀ èrò nípínlẹ̀ Ọ̀yọ́ tẹ́lẹ̀, Lateef Akínṣọlá, tọ́pọ̀lọpọ̀ mọ̀ sí Tokyo, ó ti sọ pé irọ́ ni ìròyìn tó gbòde pé òun ti jáde láyé o. Bàbá gangan ló sọ̀rọ̀ yìí fúnra ẹ̀. Tokyo fúnra ẹ̀ ló sọ ọ̀rọ̀ náà nínú ìfọ̀rọ̀wérọ̀ kan tó ṣe pẹ̀lú rédíò kan tó jẹ́ rédíò abẹ́lé nílùú Ìbàdàn ní àárọ̀ òní Sunday gangan. Gẹ́gẹ́ bí ohun tó sọ, àlàáfíà ni ó sọ pé òun wà, ó lóun kò tí ì kú o, bẹ́ẹ̀ ni mímì kan ò mí òun. Nínú ìfọ̀rọ̀wérọ̀ náà ló ti sọ pé òun dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run àti gbogbo àwọn olólùfẹ́ rẹ̀ àti gbogbo àwọn èèyàn ìpínlẹ̀ Ọ̀yọ́ fún bí wọ́n ṣe ń pe òun lórí aago lẹ́yìn ìròyìn ẹlẹ́jẹ̀ náà. Ó ní ìròyìn ẹlẹ́jẹ̀ náà ó bà àwọn mọ̀lẹ́bí òun nínú jẹ́ púpọ̀. Ó tún rọ àwọn èèyàn ìpínlẹ̀ Ọ̀yọ́ láti tẹ̀síwájú nínú ṣíṣe àtìlẹ́yìn fún ìjọba gómìnà Ṣèyí Mákindé. Kí ló ń ṣẹlẹ̀ ṣáájú àwọn ọ̀rọ̀ yìí? Wọ́n ní ṣáájú ni ìròyìn ti kọ́kọ́ gbòde lọ́jọ́ Sátidé wípé ọkùnrin ọ̀hún ti filé ayé sílẹ̀. Lẹ́yìn ìròyìn náà Ni a gbọ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn olólùfẹ́ rẹ̀ yabo ilé rẹ̀ tó wà ní agbègbè Àkóbọ̀ nílùú Ìbàdàn láti bá àwọn mọ̀lẹ́bí rẹ̀ kẹ́dùn. Kò pẹ́ lẹ́yìn náà tí ọ̀kan lára àwọn ọmọ rẹ̀ ọkùnrin kan bá kéde pé ìròyìn ẹlẹ́jẹ̀ pọ́nbélé ni gbogbo nǹkan tẹ́ ẹ gbọ́ o. Ó ní bàbá tòun kò dágbére fáyé, àmọ́ kàkà tí yóò fi sọ ẹ̀kúnrẹ́rẹ́ ipò tí bàbá rẹ̀ wà, níṣe ló pín fídíò kan níbi tí bàbá rẹ̀ tí gbajúgbajà olórin fújì Wàsíù Àyìndé Marshal tó ti ń kí Tókíò. Nínú fídíò náà ni Wàsíù ti ń sọ pé àlàáfíà ní Tókíò wà o, tó jẹ́ ọ̀kan gbòógì lára àwọn olólùfẹ́ rẹ̀. Ẹ̀wẹ̀, àwọn ẹgbẹ́ awakọ̀ NURTW nípínlẹ̀ Ọ̀yọ́, wọ́n ní wọn kò fi àtẹ̀jáde kankan léde nípa ìròyìn náà ní ọjọ́ Sátidé. A gbọ́ pé ọ̀kan lára àwọn olùgbé agbègbè Àkóbọ̀ tí ilé Tókíò wà ló fi ìròyìn náà léde pé ó ti jáde láyé, èyí tó mú kí àwọn olólùfẹ́ rẹ̀ kan yabo ilé rẹ̀. Ẹ̀yin olólùfẹ́ wa, àwọn kókó tí a ti ná gán lẹ́nìí tá a rò pé ká fi tó yín létí nínú àwọn ìròyìn eléyìí tí ó jáde kò mọ̀ jù bẹ́ẹ̀ lọ. Ìta ní ká fi tó yín létí nìyẹn o. Ẹ wá gbọ́ bá a ti máa ṣe o. Ẹ̀yin tó jẹ́ pé ẹ fẹ́ jẹ owó, ẹ fẹ́ gba owó ìṣínú, ẹ ṣe sùúrù díẹ̀. Ẹ jẹ́ ká fún èèyàn méjì sí mẹ́ta láàyè lára àwọn tó jẹ́ pé wọ́n fẹ́ dá sí ètò, nǹkan tí wọ́n rí látàrí àwọn ìròyìn tá a ti kà. Ẹ jẹ́ á fún wọn láàyè kán kọ́kọ́ dá sí ètò. Lẹ́yìn ìgbà yẹn, a máa wá sí ojú òpó lẹ̀ fẹ́yìn tẹ́ fẹ́ gba owó ìṣínú. Ẹ má jẹ́ kó jápọ̀ mọ́ra wọn. Àwọn tó fẹ́ dá sétò, àwọn la fi sí ọwọ́ iwájú. Èèyàn bíi méjì sí mẹ́ta náà la dẹ̀ máa fún láyè ń bẹ̀ lórí ìròyìn tá a ti kà. Kí ni nǹkan tí wọ́n rò? Kí ni wọ́n fẹ́ sọ? Tí a bá ti fún èèyàn méjì mẹ́ta láàyè tán, àwa sí ojú òpó lẹ̀ fún ẹ̀yin tó jẹ́ pé ẹ fẹ́ gba owó ìṣínú tàbí owó sàárì lórí ètò. Gbogbo ẹ̀yin tí a bá fẹ́ gbowó ìṣínú àtowó sàárì, ẹ tètè lọ máa download QH Radio app. Tá a bá ti ṣe ojú òpó yẹn lẹ̀ fún yín tán, Facebook yẹn máa dúró, rédíò nìkan lẹ́ẹ̀fi máa gbọ́ wa lọ. Nǹkan tẹ́ ẹ bá dẹ̀ ń gbọ́ lórí rédíò, òun la máa bi yín léèrè o. Nǹkan tẹ́ ẹ bá ń gbọ́ lórí rédíò, òun la máa bi yín léèrè. Hello, hello ma.
Ah, Alhaji.
Grandma, network ìsọdà ní Ghana ní o.
I know, compliment of the season. I was so worried. Mo rẹ̀ pé yín títí tí mo ní, ah, what's happening? Àmọ́ àmẹ́ta lọ pé mo kọ́kọ́ fẹ́ lọ sí CNN. Lọ announce pé kán jọba fi yín o.
Pé ẹ̀ ń wá làjí kan dí o.
Bẹ́ẹ̀ ni o, àti àti ìgbàgbà àti ọ̀kan làwọn àti Bàbá James.
In fact, odidi ọjọ́ 3 ni network yẹn fi shut down ní Ghana.
Mo láti pe ọ̀kan tó wà ní Kumasi pé kí n béèrè pé ẹjọ́ kí ló ń ṣẹlẹ̀ ní Ghana o, ṣe mọ̀ tó ká mi lára dé.
Bẹ́ẹ̀ni.
Ah, we thank God. Ẹ ṣé gan, God bless you. Ọlọ́run máa ṣagbára dọ̀tun.
Àmín mọ́.
Ah, it is well. Ẹ wọn ò ní pẹ́ fix ẹ̀ lágbára Ọlọ́run.
Wọ́n ti fix ẹ̀ lẹ́fí ń gbọ́ wa.
Ọlọ́run.
Wọ́n ti fix ẹ̀ lẹ́fí ń gbọ́ wa.
Ah, okay, that's good. That's good.
Wọ́n ti fix ẹ̀ ni.
Ah, Ọlọ́run máa fún wọn ṣe.
Àmín.
Ọlọ́run á máa ràn wọ́n lọ́wọ́. Ìjọba Ghana ò ní lulẹ̀ lágbára Olúwa.
Àmín.
Ẹ ṣé gan, God bless you.
Yes, ma'am.
Mo kí gbogbo ilé o, mo kí yín, inú mi dùn pé mo tiẹ̀ gbóhùn yín because I'm so worried. Mo tún send the message, mo tún pe nọ́mbà yín náà títí mo ní, ah, ah, my God, ta ni mo wá lè pè báyìí o? Ta ni mo fẹ́ lọ bá?
In fact, nọ́mbà yẹn ò tún connect, WhatsApp gan ò tún ṣe
Ọkọ nẹ́ta níṣẹ́ ló kàn ń já. Bẹ́ẹ̀ ni.
Kò connect ni.
With technology ibi tó wà sí nìyẹn. Ẹ ṣé gan, God bless you.
Bẹ́ẹ̀ ni mà.
Mo kí gbogbo lé, mo kí Àdùkẹ́ Eléwì, ọ̀kan láwọn ayaba láàfin olórí. Mo ṣáà kí everybody, ká má waste time.
Ìyàwó tẹ́ fi agbára gbà lọ́wọ́ Mr. Abdullahi.
Mo ti sọ fún wọn, ẹ fi wọ́n lẹ̀, ẹ fi wọ́n lẹ̀. Obìnrin hàn wọn, mo ti gba ìyàwó lọ́wọ́ wọn, ẹ mọ̀ wá ní.
Wọ́n ti gbà fọ́lọ̀, wọ́n ti gbà fọ́lọ̀. Wọ́n náà máa wá mi, wọ́n làwọn á wá mi.
Ẹ mọ̀ ìjọ Ìbàdàn àjòròsùn ni ibi tó lè gbé ti ń jàre olóhùn. Wọn á ní ìwọ náà ṣe gbélé ń bẹ́ẹ̀ ni, ìwọ náà ṣe gbélé ń bẹ́ẹ̀ ń. Àwọn náà ti gbé nǹkan wọn lẹ́yìn, mo dẹ̀ ti gbà. Ẹ ṣé, God bless you. Lákọ̀ọ́kọ́, ìròyìn tẹ́ni ká dá sí, ẹ̀ sọ ti mú báyìí o, ẹ̀ sọ ti mọ́lẹ̀ o, ní àwọn kinní nìkan lẹ́kọ̀ọ́ sọ.
Bẹ́ẹ̀ni.
So bóyá ẹ máa sọ ti mọ́lẹ̀ nípa
A máa sọ lábala kejì, a máa sọ lábala kejì, káàtì kọ́kọ́ yanjú ilé tó wà wájú ń sìn.
Okay, God bless you. Màá ṣe briefly tó rí àwọn aláwẹ̀ kan, àwọn náà lè gbẹ̀tọ̀ wọn. Ẹ ṣe gan. Ṣe rí ti àwọn daddy Tokyo tí wọ́n announce?
Ṣe mọ̀ pé ọ̀rọ̀ Nàìjíríà ìgẹ́ta sí bí bákan méjì lèmi ṣe rí, torí gbà míì wọ́n máa ń ṣe bẹ́ẹ̀ láti lè fi lé ẹ̀mí gúngùn, ṣe yé yín? Because ẹni tí nǹkan bá ṣe, at least gbogbo Ìbàdàn máa gbé mi. Èmi fún ara mi á dẹ̀ ti gbọ́, because mo ní àwọn connection ní gbogbo àwọn ọbẹ̀ yẹn, ṣó yé yín? But èmi ò tiẹ̀ gbọ́, mi ò gbọ́.
Gbogbo àná yẹn, ìròyìn yẹn ló kórè íńtánẹ́ẹ̀tì rẹpẹtẹ.
Èmi ò tiẹ̀ wo àní tẹ̀ bá ti sí ní online, tẹ̀ bá ti sí, èmi ò ń gbọ́ bí kankan, tó yé yín? So bákan méjì ni wọ́n lè fi ṣe ti bí mi nǹkan fẹ́ máa fi gbogbo ẹnu sọ lórí afẹ́fẹ́.
Ó yé mi, ó yé mi. Ó yé mi.
But a dúpẹ́ yí pé wọ́n sọ pé nǹkan kò ṣe wọ́n, nǹkan kò lè ní ṣe wọ́n, wọn ò ní gbọ́jọ́ lọ́jọ́ lọ. Àkọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, ṣe rí ọ̀rọ̀ Nàìjíríà yẹn, kọ́lọ́n kó ṣàánú wa. Ẹ jẹ́ ká máa tọ́jú ara wa. Bí ìlú ṣe rí kò jẹ́ káwọn èèyàn lè tọ́jú ara wọn. Ní UK tá a wà yìí, gbogbo wa mi mọ mo ta àwọn tó bá wà ní UK, wọ́n lè já mi. Ẹ lè lọ sọ́dọ̀ GP yín, kẹ́ sọ pé ẹ fẹ́ ṣe MOT test. MOT test yẹn, wọ́n máa ṣe everything fún yín láti orí yín dé èékánná yín. Ọ̀dọ̀ GP lẹ máa lọ, ẹ kàn book appointment ni, ẹ dẹ̀ sọ pé ẹ fẹ́ ṣe MOT test, wọ́n á ṣe everything. Èmi ní blood pressure ni, èmi ní sugar level ni, èmi ní wọ́n ṣe lérí àmì mọ́ lérí àmì o, wọ́n ṣe ní everywhere. Then tí wọ́n bá ti wá dé certain age bí olú àwa báyìí, wọ́n máa ń níbi tí a máa ti máa lọ ṣe test, ṣé yẹ yín, tó máa fi check everything. Ó yẹ kó máa ṣe gbogbo yẹn ní Nàìjíríà, honestly. Ṣe rí ìlú Nàìjíríà yẹn, àní ẹ kàn gbọ́ pé ẹ pèèyàn lẹ́nu yìí, tí wọ́n máa fi pè ní ìrọ̀lẹ́, wọn á ló ti drop dead. Kí ló ṣẹlẹ̀? Torí àìnílera tó pé ni. Àìnílera, ó lè jẹ́ pé nìyẹn sì ó lè má jẹ kankan látàárọ̀, kó jẹ́ pé bóyá pàfún nìkan ló jẹ.
Ìyẹn driver yẹn lẹ sọ̀rọ̀ ẹ̀ mà.
Ẹ̀tì driver, tó yẹ yín, ó lè jẹ́ pé sugar level ti lọ sókè, tó yẹ yín, ó lè jẹ́ high blood pressure. A lot of things ló lè happen. So kájọ tó lọ lọ́hùn, àwọn tó kù láyé, ẹ tọ́jú ara yín. Ìjọba tẹ ní òní tọ́jú yín o, ẹ̀yin ni kẹ́ tọ́jú ara yín, kẹ́ dẹ̀ máa gbómi sẹ́gbẹ̀ẹ́, ẹ máa ṣẹ́ omi mu. Gbogbo àwọn tó ń wa ọ̀kadà, gbogbo àwọn tó ń wa márùwá yẹn nínú òrùn burúkú yẹn, àní tẹ bá rẹ̀ lómi báyìí, ojú ẹ̀ máa yellow níbi yellow fever, nǹkan kò dẹ̀ ṣe, tó yẹ yín, òòrùn ti pa wọ́n. So kó jọ kó máa tọ́jú ara wọn, ìyẹn nìyẹn. Ṣé wá rí àwọn tí wọ́n lọ ya bá tán pa? Ṣé ti rí pé nǹkan tá a máa ń sọ nìyẹn, pé nǹkan tó wà lọ́wọ́ àwọn ọlọ́pàá kò tó nǹkan ṣé àwọn tí tá àwọn tó ń bàlújẹ́ yìí ní orúkọ wọn, ṣó yẹ yín, tó ń bàlújẹ́ yìí, ammunition tó wà lọ́wọ́ ó ju tó àwọn sójà tí army lọ. Ammunition tó wà lọ́wọ́, báwo ló ṣe máa mú ọlọ́pàá balẹ̀? Ẹgbẹ́ tó rọ lọ́hùn.
Sójà gan tiẹ̀ ní.
Tó jọba tó máa mú sójà, sójà là ń sọ yìí, báwo ló ṣe máa mú wọn balẹ̀? Ewé lè tó tún ṣẹlẹ̀ last time ní Woolwich, tán gé sójà kan lórí, kò wọ́ṣọ́ gan. Immediately àwọn èèyàn ti ya bo owó bẹ̀ yẹn immediately. Ìní kámẹ́rà ló wà lórí yẹn gbà wọ́n tó ó lọ fún holiday, ó padà straight ni. Báwo ló ṣe máa ṣerú nǹkan báyìí? Ara nǹkan tá à ń sọ lélẹ́yìí, ẹ dẹ̀ fẹ́ káwọn ọmọ wa kó wá join ní sójà àbí army or whatever. Tí nǹkan báyìí bá ń ṣẹlẹ̀, báwo ló ṣe fẹ́ join ẹ̀? So kó jò tó lọ, kó bá wa fún wọn ní nǹkan tó pé láti máa fi protect ara wọn. Ṣé bá ṣe sọ̀rọ̀ àwọn ọlọ́pàá last time? Ẹ wo uniform wọn, ẹ wo dúró wọn lásán gan, ìdúró wọn gan, tí aáyán bá rí gan, aáyán gan, àwọn gan máa sá fún aáyán nígbà tó bá rí, tó ọlọ́pàá bá rí aáyán, torí ìdúró wọn kò jọ dúró pé àwọn tó ń sìn lónìí. So kó jọ kó máa ró wọn lágbára so that wọ́n lè train ní àwọn aráàlú náà pé tó bá irú ìlú ìtẹ́ bá rí, in fact, tẹ́ bá rí àwọn army àbí sójà àbí navy yẹn, á wù yín ṣe ìdúró wọn lásán gan, wọ́n á dẹ̀ tún bá yín sọ̀rọ̀ bí àwọn ọmọ tó ń kọ́. So kọ́ gbogbo àwọn ará bíi kọ́ dẹ̀ fún wọn ní ammunition tó máa lè fi máa protect ara wọn. Ẹjọ́ tó Ọlọ́run, abẹ́jọba Nàìjíríà ní àfẹ́ máa lose àwọn ọlọ́pàá wa àbí sójà àbí army, because they supposed to be protecting us. Nígbà táwa wà ní uni, tó bá àwọn gbòdògbòdò, ẹ̀mí ìrántí bọ́, ẹ̀mí ìrántí bọ́ ṣe máa ń pè wọ́n, kí làǹgò náà máa ń pè wọ́n. Wọ́n ṣàtẹ̀dé jáde àfi tí riot bá wà. Ẹ̀rí rí wọn kán jáde, tó bá jáde, they come for to come and make peace. So kàn jọ tó Ọlọ́run, kán bá wa what is needful.
Kí là ń gò náà pè wọ́n gbà yẹn, kí là ń gò.
Ẹ ti gbà tó kí là ń gò náà ń pè wọ́n, tó yẹ pé tá a bá rájò, àwọn náà máa já wọ́n ṣàdédé jáde, ẹ̀ lè rí wọn ní inú gbóná ń gbé. Tí wọ́n bá fẹ́, tí nǹkan bá ṣẹlẹ̀ ń lù wọ́n ṣẹ̀ máa jáde. Ìdílé tó ń ṣẹ̀ máa jáde, bọ́n ṣe máa dress gan látòkè délẹ̀, á wù yín. So kí ló wá ṣe Nàìjíríà ní these days? Ọlọ́run, ẹ jọ̀ọ́ tó Ọlọ́run, ẹ bá wa ṣe ìtúnṣe sí gbogbo ẹ̀yin tẹ́ bá ń gbọ́ wa tó wà ní in charge of all these people. Ọmọ ẹnìkan ni wọn, àwọn náà, ọkọ ẹnìkan ni wọ́n, àbúrò ẹnìkan ni wọ́n, aya ẹnìkan ni wọ́n. Ó ti gbẹ̀mí wọn sí, ṣó ẹ̀mí ṣe dá padà ń sìn? Kí ni nǹkan tó rí lọ́bẹ̀ tó fi garun ọwọ́? Wọ́n bá wa find out bóyá àwọn Boko Haram ni àwọn tó pa wọn, we don't know.
Kò lè jẹ́ citizen ló máa dàbí ìbọn bo àwọn ẹni tó yẹ kó wá protect wọn àbí kó wá stop ìjà tó ń jà. Kó kọ́kọ́ jọ kó bá wa look into it, kó má ṣẹlẹ̀ mọ́.
Ẹ ṣé mà, ẹ ṣé, ẹ ṣé grandma o, ẹ ṣé mà.
Ẹ ṣé gan, Alhaji, ẹ máa bẹ́ tó bọ̀. God bless you.
Ètò àlùbáríkà àti oníkejì o, àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ. Ètò.
Ẹ gbọ́ mi dáadáa, ẹ̀yin tó bá pé ẹ fẹ́ gba nǹkan àwẹ̀, ẹ má tí ì pè. Ẹ̀yin tẹ́ bá fẹ́ gba nǹkan àwẹ̀, ẹ má tí ì pè. Ẹ jẹ́ káwọn tó fẹ́ dá sí ètò yẹn ó pè tán. Ẹ jẹ́ káwọn tó fẹ́ dá sí ètò, ẹ jẹ́ ká kọ́kọ́ pè tán kẹ́yìn aláwẹ̀ tó wọlé. Tó bá ti pè, tí n bá gbé kọ́ọ̀lù, n bá ti gbé kọ́ọ̀lù ẹ báyìí, wàá kàn dá sétò parí nìyẹn.
Ẹ kúrò ẹ kúrò ẹ kú sí mi èmi o.
Mọ́mí wa, ẹ káàbọ̀ mà.
Ẹ pẹ̀lẹ́ kú sí adúpẹ́ akàn wọ́ndà pé kí ló ṣẹlẹ̀.
Ẹ wò ó,
Mo lọ síbi iṣẹ́, mo dé, mo tún wò, má tún wò tí bá nu taxi, tí bá ń bọ̀ lẹ́nu káàbù, má máa wò pé kí ló ń ṣẹlẹ̀, kí nìkan tó ń ṣẹlẹ̀.
ẹ tún wò ó, ẹ wò ó.
Mo tún lọ sórí Facebook, mo tún rí ibẹ̀, mo ní "Ah, kí nìkan tó ń ṣẹlẹ̀?"
Bẹ́ẹ̀ ni, nẹ́tíwọ́ọ̀kì yẹn shut down pátápátá ni ààrí íńtánẹ́ẹ̀tì lò.
Ah, Olúwa ṣeun o, Olúwa ṣeun ẹ̀dá.
Ẹ ṣeun mọ́mí wa, ẹ ṣeun mà, adúpẹ́ mà,
Ó ga o. Yà, ṣàlàáfíà lẹwà o, ẹ kó òǹgbẹ o, ẹ̀mí àṣìkà ẹ̀ lórúkọ Jésù. Jésù làwọn fi ṣe àwọn ọmọ ẹ má bínú o.
àmín mà. Bẹ́ẹ̀ ni, Jésù náà àtànàbí Ìsá náà gbogbo ẹ.
Nǹkan tẹ́ ní ká dá sí, ẹ wò ó, nǹkan tá à ń sọ nìyẹn pé kò sí security lẹ́kọ̀ọ́ gba tí àwọn tó ń pe àwọn èèyàn kọ́ wá rescue èèyàn, tẹ̀dẹ̀ pa wọ́n dànù. Tẹ̀dẹ̀ pa wọ́n dànù. Ó mì pé ìjà ogun tó ń gbé lọ yẹn, bí àwọn mọ́mì tó sọ̀rọ̀ yẹn, kò tó ìjà ogun àwọn tó lọ bá náà ṣe rí wọn pa.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ṣé bíbá yìí ni àwọn ọlọ́pàá, tí nǹkan báyẹn bá ṣẹlẹ̀, tí riot bá ṣẹlẹ̀ ń bì, ẹ máa rí helicopter, ó máa máa fò lókè. Ẹ máa rí àwọn ọlọ́pàá ẹlẹ́ṣin. Ibi tí a bá ti rí ọlọ́pàá ẹlẹ́ṣin, àwọn èèyàn máa fọ́ dàgbé ni. Torí ọlọ́pàá ẹlẹ́ṣin bẹ́ẹ̀ ni, tí ó bá ti dípò ti bọ́ sí kàráǹgídá tí wọ́n rí yes, apò fẹ́ ka mọ́, ọlọ́pàá ẹlẹ́ṣin máa jáde, helicopter máa jáde lókè tó máa máa monitor nǹkan tó ń ṣẹlẹ̀ ńsàlẹ̀.
Ẹ̀ẹ́
Níbi tẹ́ bá sá sí, wọ́n máa rédíò ìpè lágbàá ti sá sí bí ó ti sá sí bí. Àwọn ọlọ́pàá ẹlẹ́ṣin yẹn, wọ́n máa ti dúró sórí ẹṣin. Ẹ pé ẹ̀yin kan, ẹ máa wò pé ẹ̀fẹ́ kẹ́ṣí tẹ̀yìn mọ́lẹ̀, ẹ máa túká ni.
ẹ̀ẹ́
Ṣé ti eyín sì yìí, riot máa ń wà, but wọ́n máa ń ká pẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Ṣé nǹkan tí mi ti bìkọ́ tó bá ti ní tí riot bá wà, àwọn ọmọ ọ̀tá yẹn náà, wọ́n máa jáde, wọ́n fẹ́ máa fẹ́ jalè ni o.
okay.
Wọ́n máa wọ ṣọ́ọ̀bù oníṣọ́ọ̀bù, wọ́n fẹ́ jalè. Sanwó dẹ̀ ní fẹ́ nǹkan tó jọba yẹn, so wọ́n tètè kó nǹkan tó máa kápá wọ́n, nítorí pé wọ́n ní instrument tó máa kápá ẹ̀. Ìgbà tí wọ́n ní nǹkan kan tó lè kápá ẹ̀ lẹ́kọ̀ọ́, ẹ wo, wọ́n lọ bá àwọn èèyàn ní Nàìjíríà, wọ́n lọ bá àwọn èèyàn kan lè rescue wọn, ẹ̀ dẹ̀ pa gbogbo wọn dànù. Ṣé tó bá pè wọ́n jọ́ mi, ṣáwọn èèyàn máa dá wọn lóhùn? Ta ló fẹ́ máa lùsẹ̀ mí ẹ̀ nítorí àwọn yẹn?
Wọn ò ní fẹ́ dà o.
That's why táwọn ọlọ́pàá ń gbà mí, tí nǹkan bá ṣẹlẹ̀ tán bá pè wọ́n, wá ní kò sí mọ́tò, wọ́n á ní kò sí kinní kan, wọ́n á ní kò sí gbà, torí wọn ò fẹ́ fẹ̀mí ara wọn wéwu. Àbíkọ́ tí èso ti yé yín. Bí máyẹ̀ tẹ́tún sọ yìí pé wọ́n ní ó pàṣẹ nǹkan kan pé lọ́nà fi ń pa, bí mọ́mí ẹ̀ ṣe sọ, ẹ̀wọ̀n kò sí nǹkan tí wọn kì í dánwò lẹ́kọ̀ọ́. Wọ́n bá ti lọ ṣe àwọn àwúre wọn tí wọ́n ṣe yẹn, wọ́n á ti bẹ̀rẹ̀ sí ní sọ̀sọ̀kùsọ̀ gbọ́n. A dúpẹ́ pé nǹkan kò ṣe. Ìkejì ni máa tẹ sọ pé ó kú sí ẹnu mọ́tò yẹn.
Bẹ́ẹ̀ ni o.
Wọ́n ṣe sọ yẹn torí bíbà yìí, ọ̀dọ̀ yẹn, ọ̀dọ̀ wa yẹn, ọ̀dọ̀ wa ní Nàìjíríà, kò sí any control, kò sí nǹkan níbí by stage. Ìtẹ́ bá ti ń dé age kan, tẹ́ bá ti ń wọ age of 40, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní monitor health yìí. Cancer ni o, gbogbo ẹ̀ ni o, high blood pressure ni o, kìíní kan ni o. Tó bá ti tásìkò, wọ́n máa pè yín kẹ́ wá ṣe. Wọ́n máa dẹ̀ sọ fún yín pé tí nǹkan kan bá ti ṣẹlẹ̀ sí yín, ẹ má dúró, ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa ti ṣe. Ó ní time, bóṣù 3 ní oṣù 4, gbogbo nǹkan tẹ́ bá ṣe ni wọ́n máa ṣe fún yín. Ẹ lówó, ẹ lówó, ẹ ń ṣiṣẹ́ o, ẹ ń ṣiṣẹ́ o, wọ́n máa tọ́jú yín. Bọ̀ lẹ́kọ̀ọ́ yẹn ń gbà míì, àwọn èèyàn wọn kì í, wọ́n á ṣiṣẹ́ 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 ṣiṣẹ́, wọn kì í fẹ́ máa tún ara wọn ṣe ní díẹ̀díẹ̀. Wọ́n like oògùn pàrágà àti ògógóró yẹn, tó bá ti mú papọ̀, wọ́n lára wọn máa ṣe gírígírí. Especially àwọn onímọ́tò, wọ́n mú pàrágà ju anything lọ. Kí yẹn dẹ̀rẹ́, ó máa ń ba inú àwọn èèyàn jẹ́ ni. So even blood pressure lásán, wọn kì í fi control sí. Kì í ṣe gbogbo blood pressure gan, kì í ṣe pé kàn máa lọ síbì kan. Ó ní aago tó máa fi sọ́wọ́ tó máa máa monitor gbogbo nǹkan. Èèyàn tó bá ti ń ṣe nǹkan tó ń rìn nínú oòrùn, tó jẹ́ pé gbogbo nǹkan ẹ̀ ó máa ń lọ sókè, tension máa ń lọ sókè gbogbo gbà. Ó Ó yẹ kán ní nǹkan tó wọn máa fi kán tẹ̀ gbà kán máa fi control ara wọn. And kinní kan wà lẹ́kọ̀ọ́, àwọn kan máa ń fi pé torí tó bá ní high blood pressure àbí wọ́n ní kinní kan, àìsàn ńlá ni, àìsàn ńlá ni wọ́n. Ẹ̀jẹ̀ ríru, Ọlọ́run má jẹ́ rí o, Ọlọ́run má ṣe. Máa sọ fábùrò mi pé kò sí nǹkan kan, ọmọ kékeré nílùú òyìnbó ó máa ń ní blood pressure o, wọ́n máa ń control ẹ̀ ni o. Lọ kó lọ bá dókítà, kó mú nínú owó ẹ̀ kó lọ bá dókítà, kó lọ rí, torí àlàáfíà lògùn ọ̀rọ̀. Ẹ máa jẹ ẹ̀bà àbí nǹkan kan, ṣùgbọ́n tọ́jú ara ẹ, tọ́jú ara. Àwọn èèyàn tọ́jú ara wọn lẹ́kọ̀ọ́ náà. A mọ̀ pé àwọn ìjọba wọn ò ṣe nǹkan kan, ṣùgbọ́n wọn bá kéékèèké tán bá rí náà, wọ́n máa tọ́jú ara wọn díẹ̀díẹ̀. Kì í ṣe pàrágà ní gbogbo ká mọ̀ pé oògùn bílẹ̀ ń ṣiṣẹ́ o, oògùn bílẹ̀ ń ṣiṣẹ́, mi sọ pé kò ṣiṣẹ́, but notwithstanding pé ojoojúmọ́ ògógóró kì í da gáàsì kan sẹ́nu, ògógóró, pàrágà àti gbogbo ẹ̀, ó bá àwọn onímọ́tò jẹ́ lẹ́kọ̀ọ́. Ọ̀pá ẹ̀yìn kìíní kankan kan báyẹn, kí ọ̀pá ẹ̀yìn yẹn pàápàá, ẹlòmíì tó lọ mú ásìdì náà fi prepare nǹkan mi, wọn mọ̀ nǹkan tó fi prepare, wọn kàn mú wọn máa jà jẹ. À ó ṣiṣẹ́, ó wọlé, ó wọ orí, ó wọ kìíní. Ẹlòmíì àti gbẹ tán lórí ìjókòó tó lójoojúmọ́ ló mu pàrágà, ògógóró tí kò mọ̀ nǹkan tí wọ́n fi ṣe, àwọn igi tán kó sílẹ̀ kò mọ̀ nǹkan fi ṣe. So Ọlọ́run á fọ̀run kẹwàá á tún àwọn ẹbí ẹ̀ ní orúkọ Jésù.
Ẹ ṣeun mọ́mì wa. Ẹ ṣeun mọ́mì wa. Ẹ ṣeun.
Ẹ jẹ́ kí n fi láì lẹ̀ sọ̀rọ̀ mi torí pé eléyàn púpọ̀ kọlá.
Ẹ kú ìfẹ́ wa mọ̀.
Abẹ́ gbọ́rọ̀ ní gbogbo ọ̀rọ̀ ti kúnlẹ̀ lórí Mohbad o.
Ẹ wo, àti ẹ̀ ti parí iṣẹ́ lórí yẹn, àti ẹ̀ iṣẹ́ tiẹ̀ ti wà lẹ́ lórí yẹn, bẹ̀ẹ̀ta kàn fẹ́ kọ́kọ́ fi eléyìí síwájú náà ni.
Ó ti kúnlẹ̀ rẹpẹtẹ o. Ah, ok o.
Bẹ́ẹ̀ ni mà.
Ok, ẹ fáwọn aláwẹ̀ ní ká fún wọn láyè o.
Bẹ́ẹ̀ ni mà. Yes ma.
Ẹni tó wá.
Kejì àgbà yàmúyàmú ṣòwò lẹ́tọ̀ yẹn. Ètò tó fi tọrọ ètò tún ti dọ́dẹ o.
Hello.
Ẹ kú ọ̀lẹ́ sá o.
Ẹnjíníà kọ́ yìí.
Ẹnjìnìà Akínọlá láti ìlú Àbújá, ẹ̀yẹ méjì ò ń jáṣà o.
Ẹyẹ méjì ò ń jáṣà.
Akínọlá làkínọlá máa jẹ́ o.
Ó yá sà, ó yẹ bá wa dá sí i. Àwọn òròyìn mẹ́tẹ̀ẹ̀ta nìyẹn sà.
Ọ̀dà àdásí ní kọ̀ọ̀kan. Ṣé ẹ rí, ẹ jẹ́ kọ́kọ́ kí yín, ẹ̀yin kò sí aláwẹ̀. A kú iṣẹ́ ọ̀rẹ́, ẹ̀mí àṣìkàláyọ̀ àtàlàáfíà.
Àmì o.
Mo kí gbogbo studio lápapọ̀. Gẹ́gẹ́ bí grandma ṣe sọ, ẹ jẹ́ kí n kí wọn lẹ́yìn. Ṣé ẹ rí ẹni tí ó ń fi mọ́tò ṣiṣẹ́ ajé ẹ̀ nínú ìlú Ìlọrin yẹn lọ sí Ìlọrin Yunifásitì? Ṣé ẹ rí, ara ń fẹ́ ìtọ́jú o, ara ń fẹ́ ìtọ́jú. Gbogbo ohun tó bá wù tá à ń ṣe lórí àlàyé wa, àti pé Nàìjíríà tá a gbé wà ní ìsinyìí, ohun tí ọmọ ẹ̀dá dámọ̀ kọ̀ọ̀kan fi orí rò ó ti lágbára ju ọjọ́ orí ẹ̀ lọ. Ohun tá à ń rò láàrin one hour ó lágbára ju ọjọ́ orí wa lọ. Orí tá a fi ń calculate, à ń calculate nǹkan tó lé ní 100 tó yàtọ̀ síra wọn, tó tó bí 100, à ń calculate láàrin one hour. Ọ̀pọ̀lọpọ̀ kẹ̀dẹ̀ ní health ẹ̀ ò gbé. MOT tí mọ̀mí sọ yẹn, òdodo ọ̀rọ̀ ni. Ṣàṣà ni hospital tẹ́ ẹ máa lọ nísìnyí, tàbí kẹ́ ẹ lọ sí lab kan, kẹ́ni kan gbìyànjú láti diagnose yín direct, wọ́n máa fún yín ní result yẹn, ẹ dẹ̀ máa mú, ẹ dẹ̀ máa lọ fi treat ara yín. Ẹni yẹn ó wà lack of check up lórí ìyẹn, àdálẹ́bi o, àsìkò ẹ̀tọ́ náà lọ́lọ́run pè sọ́dọ̀ ìyẹn lórí ìyẹn bẹ́ẹ̀. Ṣé ń gbọ́rọ̀ mi?
Mo ń gbádùn yín dáadáa sà, mo ń gbọ́ yín dáadáa.
So ọ̀rọ̀ nípa àwọn àmì yẹn, tí èèyàn bá fẹ́ ta oògùn fún Haúsá, Haúsá máa bè lọ́wọ́ èèyàn pé ṣó ṣe é rí? Ṣe rí àkọ́kọ́ náà, Nàìjíríà mi kan ò ní, wọn ò ní nǹkan tí wọ́n lè fi dáàbò bò wá mọ́ nílùú Nàìjíríà. Wọn ò ní nǹkan kan lọ́wọ́. Ẹ má jẹ́ n parọ́ fún yín. Bí mo ṣe ń sọ̀rọ̀ fún yín, mo ní àmì tó ń lo apartment kan ní ẹ̀gbẹ́ mi ní bíbá yìí nílùú Àbújá. Ẹ wo tiny tiny bed táwọn obìnrin máa ń lò tó máa fi ń tie ìyẹn gown wọn mọ́ inú báyìí. Ṣé ń gbọ́rọ̀ mi?
Bẹ́ẹ̀ni.
Tiny bed yẹn ní Gáǹjì lò ní ọjọ́ yẹn. Bó ṣe dé báyìí, báwo pé ah, mo ní Officer Ganji, ó bá ní, "Yes, engineer." Mo ní, "What is this?" Ó bá ní, "Is a bed." Mo ní, "Who gave it to you?"
Ó bá ní, "Ọ̀gá," ó ní, "you no go understand you. Is it from barrack they gave you this belt?" Ó ní, "Believe me," ó ní, "you no go understand. You see that boot, na me buy am. This uniform that you used to talk time to time about it, that why this army uniform fail like this?" Ó ní fúnra òun lòún rà á, ó lówó òun lòún fi rà á. Ká tó wá ní pé wọ́n gbé ìbọn ní ọwọ́, kò sí ìbọn ní ọwọ́ wọn. Kò tí ì pé ọdún 2 tán ní nínú company tí mo ti ń ṣiṣẹ́. Ó yẹ kẹ́ ẹ gbọ́ news yẹn tán lọ cut railway line ní Kaduna Road ń bíbá ẹni o.
Bẹ́ẹ̀ni.
Kò tí pé 2 years. Tí n bá sọ fún yín pé army tí mo níbi tí mo ti jáde láàárọ̀ ọjọ́ yẹn lọ sí canteen wa tí mo mu kókó pẹ̀lú àkàrà, army yẹn bá mi níbẹ̀. Ah, ó ní, "Engineer, thank God that I met you here this morning. Me too, I wan take koko." Mo dẹ̀ ní, "Take ₦500." Oya, take koko, officer. Mo fi títóbi Ọlọ́run bá ṣe ẹ̀rí fún yín. Army yẹn kò lo 45 minutes tó ń fi gbé òkú ẹ̀ padà wá sínú yáàdì wa. Ẹ bèrè pé báwo ló ṣe rí? Bọ́n ṣe pè wọ́n wípé wọ́n cut railway line yẹn, so railway ó lose control, tó ní kán lọ escape, kán lọ rescue wọn níbẹ̀. Wọ́n wá pè wọ́n láti inú barrack wọn ní Suma Barrack nbí ní Kaduna Road. Báwọn commander wọn ṣe rédíò wọn báyìí, wọ́n kọ́kọ́ lọ sínú barrack yẹn. Bọ̀bọ́ ẹ̀ kò tiẹ̀ tí ì mú kókó yẹn dé lájì gan sef, tí ẹni tó lead wọn tó pè wọ́n pé kí gbogbo nǹkan wọnú Hilux. Àwọn méje ni wọ́n pẹ̀lú dírẹ́fà. Ǹjẹ́ bí lè pé kó tó di pé àwọn army ẹ̀ máa fi wọnú village yẹn, wọ́n ń lọ, gbogbo àwọn criminal wọn ti gun igi, kò sí kan ṣo nínú wọn tó escape. Wọ́n pa wọ́n dànù, wọ́n pa gbogbo àwọn army ẹ̀ dànù. Inú company mi gangan tí mo ti ń ṣiṣẹ́, ibẹ̀ náà ti kó àwọn army ẹ̀ jáde láàárọ̀ ọjọ́ yẹn. Kò sẹ́ni tó dúró wò wọ́n. Oníkálukú bú sí gbé ní a close ní ọjọ́ yẹn ni complete one week àti ẹ̀ lè ṣiṣẹ́ ní site yẹn, nítorí àwọn iná guide wa, nítorí àwọn kidnappers tó máa ń dá mọ́tò wa dó ní Kaduna Road mẹ́. Ẹ jẹ́ kí yẹn wá lọ bẹ́ẹ̀. Ṣó wá bó ṣó yẹ tí wọ́n bá fún ọ ní signal pé kán lọ fún peacekeeping? Ó ìfún gan, ó yẹ kí helicopter kó kọ́kọ́ lọ síbẹ̀ fún surveillance, kó lọ síbẹ̀, kó kọ́kọ́ lọ detect nǹkan tó bá wà ní ọ̀nà. If drone lásán ó ń ṣe iṣẹ́ yẹn, drone yẹn lásán, ó yẹ kó send ẹ̀ lọ. Mi lè fi gbogbo ẹnu sọ̀rọ̀ tán. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀, ó ń ṣẹlẹ̀ láti ọwọ́ àwọn commander nínú barrack. Ẹ jẹ́ á gbìyànjú sílẹ̀ bẹ́ẹ̀. Ìkẹta ní ti bàbá tó kí ò nílùú Ìbàdàn. Ṣé mo ṣì wà lórí line?
Mo ń gbọ́ yín, mo kàn fẹ́ kẹ́ ẹ ṣe ní ṣókí torí àsìkò yẹn ti pọ̀.
Ok.
Mo ń gbádùn yín.
Ẹ ó dáa. Ṣé ẹ rí ti bàbá tó kí o?
Bẹ́ẹ̀ ni, tí wọ́n sọ lánàá táwọn èèyàn ló kú lánàá.
Àtúgbà aládùúrà. Bẹ́ẹ̀ ni, àtúngbà aládùúrà fún wọn, kọ́lọ́ọ̀ bá wa lọ́ra ẹ̀mí wọn, wọn ò dẹ̀ ní fọjọ́ ọlọ́jọ́ lọ.
Àmín.
Ọlọ́run ló ní pásíkò wọn ò tí ì tó, àti pé wọ́n dọ́gbọ́n sí o àti wọn ò dọ́gbọ́n sí o, Ọlọ́run ní àsìkò wọn ò tí ì tó ni. Nítorí tí nǹkan yẹn ò bá ṣẹlẹ̀ ní àkókò yẹn, gbogbo Ìbàdàn ò ní mì tìtì. Mo sọ fún ìlànà, mo gbọ́ ọ̀rọ̀ ẹni dédé ọwọ́ aago 4 lọ lùlá.
Nírọ̀lẹ́.
Èmi gan nírọ̀lẹ́ mo gbọ́ ọ, but èmi ò ibi tí mo ti wà gan sẹ́, èmi àti landlord mi, ilé tí mo ń gbé ní bíbà yìí. So mo kàn ní mo gbọ́ nǹkan ni mo ní, ṣùgbọ́n ọ̀rọ̀ yẹn ò tí ì fìdí múlẹ̀ nítorí Ọ̀yọ́ ni landlord mi yẹn náà. So tájọ wá jọ sọ̀rọ̀ ẹ̀ mọ́ á ní ó dá pé ká má tí ì pariwo, ká ṣe sùúrù. Ǹjẹ́ ìbílẹ̀ pé ńgbà tó di àárọ̀ yìí tí mo pe ẹ̀gbọ́n Kazeem ní àpáta, ó ní kí n gbàgbé wọn náà, yẹn ò rí bẹ́ẹ̀ o. Ṣé ń gbọ́rọ̀ mi?
Mo ń gbọ́ yín sà.
So ó ní kò rí bẹ́ẹ̀ o. Òun ni mo ṣe ní pẹ̀tọ́ Ọlọ́run bá ò ní jẹ́ kó fọjọ́ ọlọ́jọ́ lọ. Kò tí ì tásìkò ní àti wọ́n dọ́gbọ́n sí àti wọn ò dọ́gbọ́n sí, ó yé Ọlọ́run. So ẹ máa tètò yín lọ.
Ó yé Ọlọ́run. Ó yé Ọlọ́run. Ọ̀rọ̀ kan wà ń bẹ ọ̀rọ̀ kan bẹ tí mo fẹ́ bi yín léèrè.
Ó yé Ọlọ́run. Okay, sir.
Wọ́n fún mi ní picture yẹn ní ọwọ́ ìrọ̀lẹ́ yìí.
Okay, sir.
Bí wọ́n dẹ̀ ṣe fún mi, ọ̀rọ̀ yìí ni a máa sọ kàn lábala èyí tó jẹ́ pé ẹ fẹ́ dá sétò.
Okay, sir.
Ìyókù gbogbo ẹ bá fẹ́ padà dá sétò, ó máa padà di people's opinion lórí voice. Ṣùgbọ́n kó tó di pé ẹ lọ, mo fẹ́ bi yín ní
Okay.